Mo wá fi àsìkò yìí bẹ̀ wá ni wípé ibi tí ogun ò bá ti sí, ẹ má jẹ́ ká create ogun bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kógun ó mí, kógun ó sinmi, torí tí wàhálà bá ṣà ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà nílẹ̀ káàárọ̀ òjìrè, láàárín àwọn àgbààgbà, láàárín àwọn lọ́balọ́ba, àbí láàárín àwọn aráàlú, àbí nǹkan kan, èrè wo ní ìwọ àtèmi fẹ́ jẹ́ ń bẹ̀? Kò sí èrè kankan gidi kan tí mo mọ̀ tó fẹ́ tí ìwọ àtèmi fẹ́ jẹ́ ń bẹ̀ rárá rárá, ju wípé kó mú ìfàsẹ́yìn, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ogun abẹ́lé àti oríṣiríṣi nǹkan òun ló máa mú wá sí àárín àwọn ọmọ káàárọ̀ òjìrè. Ó ti ń ṣẹlẹ̀ lọ́dún tó ti pẹ́ tó farasin, ṣùgbọ́n nísìnyí tọ́run tú àṣírí, iṣẹ́ ló kù tí ìwà tèmi máa ṣe. Iṣẹ́ àtúnṣe ni à ń pè é, kì í ṣe wípé àwa náà ní láti máa bà á jẹ́ sí i. Ṣe rí unity tí àwọn èèyàn máa ń lò láti fi ba nǹkan jẹ́, tí nǹkan yẹn bá ti bàjẹ́, tá a bá wá ní ká túnṣe, a kì í rí ẹyọ èèyàn kan báyìí tó máa wà available láti wá ṣe. Láàárín bàbá wa Láàfin Ọ̀wọ́adé àti bàbá wa Ọ̀nìrìṣà, gbogbo ọmọ káàárọ̀ òjíire ni mo wá bẹ́ẹ̀, ẹ sì jẹ́ ká jẹ́ kógun ó mí, kógun ó sinmi. Tí nǹkan kan ò bá ṣẹlẹ̀ láti pàṣẹ àwọn bàbá wọ̀nyí, ẹ má jẹ́ ká create ẹ̀ fún wọn. Kí ọ̀rọ̀ mi kí ó lè yí ẹ dáadáa, wá wo fídíò yìí.
Daddy, ẹ káàárọ̀ sà.
Ẹ báwo ni?
Yes sir, ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir. Daddy, ǹjẹ́ wà aware pé àwọn ọba wọn lọ ṣe ìpàdé lọ́balọ́ba ní àná?
Lẹ́kọ̀ọ́ àbí?
Lẹ́kọ̀ọ́, ẹ bẹ́ẹ̀ ni, lẹ́kọ̀ọ́ lánàá.
A gbọ́. A gbọ́. Mi ò wá mọ̀ bóyá àwọn ará Ọ̀yọ́ gbọ́ o. Mi ò mọ̀ bóyá àwọn ará Ìwó náà, bóyá wọ́n wà aware. Wọ́n bá dẹ̀ gbọ́, Aláròyé làwa, àá jẹ́ kán mọ̀ bí bó ṣe lọ. I was in Lagos, so mo dẹ̀ gbọ́, mo dẹ̀ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, inú mi dùn wípé kálukú mọ weight ẹ̀, àtàláàfin àtolúwo, kálukú mọ class tí wọ́n belong sí. Tí àwa ò lè ṣe ká má mẹ́nu bà á until tí wọ́n bá forí fó lórí la tó máa sinmi láti máa fi àkàwé hàn àwọn èèyàn wa. Nígbà tí wọ́n débẹ̀ yẹn lánàá, ṣe bí wọ́n ti arrange àga síbẹ̀, wọ́n dẹ̀ pé Ọọ̀ni pé kó máa bọ̀ lórí àpèrè ńlá, àga tó ga jù lọ ńbẹ̀, gẹ́gẹ́ bí alága gbogbo ọba. Ó lọ síbẹ̀. Brother mi ti ń jẹ́ Ọ̀wọ́adé, àwọn náà dẹ̀ lọ jókòó sí ibi tí wọ́n kọ orúkọ wọn sí láàárín àwọn mọ́là àtẹmẹsẹ̀ àtàwọn tí wọ́n jọ wà ńbẹ̀. Wọ́n dẹ̀ jókòó síbẹ̀. But mo wá gbọ́ pé nìkan náà tó tẹ̀lé Aláàfin Ọ̀yọ́ wá, allegedly ni o, mi ò sínú hall tá a mú wa o. Wọ́n wá sọ fáláàfin pé kó yarí fún wọn, kó lọ sórí òkè yẹn, kó lọ jókòó sága tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni, because Ọọ̀ni number one, òun number two, ìwọ gan number one, Ọọ̀ni number two. Lóyún Aláàfin wa ní kò need, ẹ jẹ́ ká parí meeting, a máa yanjú ẹ̀. Ṣùgbọ́n mo wò pé tí Aláàfin bá make move yẹn, torí àwọn náà títí tí tí wọ́n fi ń sọ ní number one sí Ọọ̀ni, so wọ́n tún wá gbé kinní yẹn wá sí meeting láti wá sọ wípé òkè pé kò yẹ káláàfin gbà fún wọn pé kó jẹ́ kí Ọọ̀ni ló máa wà lórí high table. Kódà gàgà mo ṣe ń gbọ́, allegedly náà ni o, bí mo ṣe ń gbọ́, mi ò sí bẹ́ẹ̀ o. Wọ́n ní wọ́n ti gbé Tinubu lọ sí court torí pé ó fi Ọọ̀ni ṣe number one, ó fi Aláàfin sílẹ̀. Àbọ̀tí àti ìmọ̀gbà tó máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yẹn o, bóyá ó sì máa wáyé. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó ń ti Aláàfin wọn ò títí tì débi pé kó lọ síbi tí Ọọ̀ni àti Sanwó-Olú wà, àtọba Haúsá àtọba Ìgbò. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àmọ́ tí bàbá dé lánàá yẹn, kó má di pé instead kan gba ààfin Ọ̀yọ́ lọ, kó má wàá gba Kirikiri lọ. But a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bomi paná àárín yẹn.
Ọmọ ìran mi pátápátá, mo kí wa, kí wa, kí wa, mo kí wa o. Gbogbo ibikíbi tá a bá wà, mo kí gbogbo wa sídìí bàbá, bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa sídìí ìyá. Orí gbogbo wa ò ní burú o. Akúkọ lè dá tí gbogbo wa jọ ń bá kiri. Ẹ fídíò kan ni àwọn kan fi ṣọwọ́ sí mi wípé Yèyé Dára, wọ́n fẹ́ kí bá wọn treat, kí sọ̀rọ̀ lé lórí. Bàmí Ológun Dúdú, àwọn ni wọ́n ṣe fídíò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ lè ti rí. Bàbá mi Ológun Dúdú, mo kí yín, kí yín, mo kí yín o. Àjíǹde ara máa jẹ́ fún yín lórí ìpàdé tí Àwọn lọ́balọ́ba, gbogbo kábíyèsí, gbogbo ọba, gbogbo emir, gbogbo sultan, gbogbo igwe One Nigeria tí wọ́n ṣe ní ẹnu ọjọ́ 3 yìí ní ìlú Èkó, tí Governor Jídé Sanwó-Olú tí wọ́n host wọn. Ní inú fídíò yẹn, Bàmí Ológundúdú, ẹni allegedly ni mo like yẹn. Wọ́n ní torí ẹ ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin náà attend ibẹ̀ yẹn o, ṣùgbọ́n ẹ ò wọlé torí ẹ̀ sí lára protocol àbí lọ́ba, so ìtàlẹ̀ wà. Ṣùgbọ́n àwọn kan tí wọ́n èèyàn kan tó tẹ̀lé bàbá Aláàfin Ọ̀wọ́adé lọ, làwọn kan wá gbé sí yín létí pé ẹni yẹn pọ́nná gbọ́ tó ń sọ fún Aláàfin Ọ̀wọ́adé wípé ibi tí seat tí wọ́n wà, wípé kán má jókòó síbẹ̀, wípé ibi òkè nínú hall tí special seat wà fún bàbá Ọ̀nìrìṣà, Sultan of Sokoto àtàwọn kankan, wípé ibẹ̀ yẹn ló yẹ kí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé kí wọ́n lọ jókòó sí, kí wọ́n má gbà. Wọ́n wá ní ẹ wá tẹ̀síwájú wípé Aláàfin Ọ̀wọ́adé sọ fún ẹni náà wípé kó má worry, kó jẹ́ kí everything wà okay bó ṣe ń ṣe lọ, pé kó má dá wàhálà lẹ̀, wípé everything máa wà sorted out. Bàmí Ológundúdú, mi sọ wípé irọ́ lẹ̀ pa nínú fídíò yín o. Èmi kì í condemn fídíò èèyàn, ṣùgbọ́n mo jókòó gẹ́gẹ́ bí ìkan lára àwa ọmọ káàárọ̀ òjíire àti àwọn tó mú fídíò yẹn tán fi ránṣẹ́ sí mi. Èdè tí wọ́n pè ní pé àwọn ò rò wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ nínú gathering yẹn. Ah, bẹ́ẹ̀ bá ṣe fọlá ṣe ń sòkò ẹ, ẹ jẹ́ ká tẹjú mọ́, ká wo oore. Ẹ̀yin náà ẹ wo irú gathering báyìí, ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀? Ah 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 ah, gbogbo Igwe ló wà ńbẹ̀, gbogbo emir ló wà ńbẹ̀, gbogbo sultan ló wà ńbẹ̀, gbogbo lọ́balọ́ba híhì, gbogbo wa ládẹ mọ̀ wípé ní ilẹ̀ ní tó yìí mọ́ èyí tá a ṣe jọ wáyé o, Sultan of Sokoto àti bàbá wa Onírìṣà, òun ní ìjọba Nàìjíríà tí wọ́n gbé adé fún, tí wọ́n sì gbé ọ̀pá fún, tí wọ́n fà sókè gẹ́gẹ́ bí olórí àti aṣojú gbogbo ọba ní the whole of Nigeria. Lótìtọ́ la gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n sọ wípé ó kù díẹ̀ káàtó. Èmi náà mo dá sí ọ̀rọ̀ yẹn wípé báwo ni Sultan àti bàbá Onírìṣà nìkan? Because ní South ń bì, kì í ṣe South West nìkan ló wà, South East wà. At least ó yẹ kán lè mú èèyàn kan náà ní ọ̀dọ̀ Igwe kó jẹ́ mẹ́ta. Bọ́ bó bá ṣe wùjọba Nàìjíríà, òun ni kí wọ́n ṣe ṣe lọ́rọ̀ kan ṣá. Sultan of Sokoto àti bàbá Ọ̀ọ̀ni, òun ni wọ́n sì wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Báwo lẹ ṣe wá expect wípé bàbá wa Aláàfin Ọ̀wọ́adé tí wọ́n kàwé, tí wọ́n ka tán, gbọ́n nínú, tán gbọ́n níta, tán mọ gbogbo bó ṣe ń lọ, báwo lẹ ṣe expect pé Aláàfin Ọ̀wọ́adé á wọ irú hall yẹn, irú àpérò àpéjọ bẹ́ẹ̀ yẹn, kàǹkà bẹ́ẹ̀ yẹn, tí wọ́n á wá sọ wípé ibi tí wọ́n ò gbéṣẹ́ àwọn sí, tí wọ́n ò forúkọ wọn síbẹ̀, àwọn á fẹ́ lọ proof wípé torí nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin àwọn àti Ọ̀ọ̀ni nílẹ̀ Yorùbá, wọ́n á wá dìde, wọ́n á wá lọ síbẹ̀, ibi seat tán gbé fún Ọ̀ọ̀ni ìrìṣà, bàbá Aláàfin á wá lọ jókòó síbẹ̀ wípé yes o, rárá o, Ọ̀ọ̀ni kọ́ ló ní right láti jókòó sẹ́gbẹ̀ẹ́ Sultan, àwọn ní olórí ọba. Báwo lẹ ṣe rò wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Aláàfin Ọ̀wọ́adé lè ṣe bẹ́ẹ̀ ní irú gathering yẹn? Tó bá jẹ́ láàrin àwa ara wa, Yorùbá sí Yorùbá, mi ò dá ọ̀tọ̀ ẹ̀ tí mo tún wò ó pé in a public space gan-an, in a public domain, mi rò wípé Aláàfin Ọ̀wọ́adé wá ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tó wá tẹ̀síwájú wípé ní ẹni tí ó tẹ̀lé Aláàfin tó ní pé kán lọ ṣe bẹ́ẹ̀, pé bàbá wa Aláàfin sọ fún ẹni náà wípé rárá o, kó má jẹ́ kán ṣe bẹ́ẹ̀, wípé everything máa wà okay tó bá yá. Tó bá jẹ́ wípé òótọ́ ni nǹkan tí ó sọ yìí tó bá ṣẹlẹ̀, a jẹ́ wípé ẹ jẹ́ kí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé wípé wọ́n kú ọgbọ́n, wọ́n kú ìmọ̀, wọ́n sì kú òye. A kí yín wípé ẹgbọ́n mọ́ tinú yín ṣe wá rí bàmí Aláàfin Ọ̀wọ́adé. Tó bá jẹ́ pé lóòótọ́ ni kíní yẹn ṣẹlẹ̀, èèyàn tó tẹ̀lé yín ló pèdè yẹn sí yín létí, ìkan lára àwọn ọ̀tá ayérayé yín tí ò fẹ́ kẹpẹ́ lórí àpèrè yẹn ni, ẹ má jẹ́ kó tẹ̀lé yín jáde mọ́. Mi ẹ má wo no matter how the closeness àbí bó bá ṣe jẹ́ sí yín, èmi ò ní kẹ́ ẹ bẹ́ni náà jà o, ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀, ẹ ní ìkíyèsára àti ìfúnra fún advice tó bá máa fún yín. Tí èèyàn bá lè tẹ̀lé yín tó wọ inú gathering bẹ́ẹ̀ yẹn, tó fẹ́ kẹ́ lọ máa jà, ojú wo tẹ́ bá ṣẹlẹ̀, ojú wo lẹ rò pé àwọn ọba tó kù, Igwe, emir, sultan, everybody, ojú wo lẹ rò pé wọ́n fi wò yín? Ojú wo náà fi wo orí àpèrè Aláàfin? As a matter of fact, a jẹ́ wípé Ẹ ti tàbùkù iye àpèrè yẹn, ti tàbùkù ìjọba, á di ìjà láàrin Aláàfin àti ìjọba Nàìjíríà. Ojú wo lẹ wá fẹ́ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ká fi wo Aláàfin, ká fi wo orí àpèrè? Torí tó bá ìjẹ́ lẹ́nu ìgbà tí bàbá débẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó ṣe ìṣẹ̀lẹ̀ yìí, kò tí mi rò pé ó tí wọ́ọ̀sì tó ilé ìgbésẹ̀ tẹ̀ ní ẹ fẹ́ kí wọ́n gbé nínú gathering yẹn. Ìyẹn á jẹ́ international one. Ṣé àmọ́ ìpínlẹ̀ tó ti ń ṣẹlẹ̀, àárín ara wa la ti ń ṣe fàfáǹfà. Eléyìí ó ti kúrò láàrin ara wa. Ọlọ́run ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Mo bá yín gbàdúrà, bàmí Aláàfin Ọ̀wádé, aṣọ yìí yín ò ní fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Mo wá fẹ́ bẹ gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jẹ́ kógun ó mí, kógun ó sinmi, ẹ jẹ́ ká sí mẹ̀dọ̀. Bá mi Ológun Dúdú, ẹ jẹ́ ká stop láti máa forí bàbá Aláàfin Ọ̀wádé àti Ọ̀nìrìṣà ká fi gbára wọn. Èyíkéyìí tó ní kálukú bá yàn láàyò nú wọn as a favourite, ẹ jẹ́ ká calm down, torí àáríbi tí àwọn méjèèjì sí, àáríbi tí wọ́n sí. Àwọn náà tá à ń sọ wípé wọ́n ṣe dáadáa àti àwọn náà táyà ọ̀pọ̀lọpọ̀ sọ pé ó kù díẹ̀ káàtó, tó bá pẹ́ tó bá yá, ewé àtọ̀ṣe wọn á wọnú ara wọn. Ṣùgbọ́n tí ìjà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn, tí gbogbo àwa tá dìde májẹ̀ ó bàjẹ́, tá a bá sọ wípé ọmọ ilẹ̀ káàárọ̀ òjire, àwa ò fẹ́ wàhálà láàrin àwọn bàbá méjèèjì, ẹ jẹ́ a máa ṣe yẹn. Ṣùgbọ́n tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, ẹ má jà lọ máa wá nǹkan tí ò bá sí ká máa fi dá wàhálà lẹ̀, torí tó bá yá sìn, àwọn tọ̀yọ́ náà wọ́n á tún bẹ̀rẹ̀ ọ̀wù ọ̀wù, ìyẹn la tó máa máa rán. Ẹ jẹ́ ká jẹ́ kógun ó sinmi o. Èmi ò rò wípé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, ìwọ̀nba tí mo lè sọ lálàyé ó ní mo ti sọ fún bàbá mi Ọ̀wádé. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Àwọn lọ́balọ́ba, ìpàdé lọ́balọ́ba yìí, oríṣiríṣi nǹkan ló jáde ń bẹ̀ o. Àwọn nǹkan hàìhàìhàì ló jáde ń bẹ̀. Ẹ bàbá wa ní ti wọ́n ti gba, wọ́n gbá mic mú báyìí ní lálálá pé bàbá Tinubu, níbi tá a bá dé yìí, ẹ gbé wa, gbogbo ọba, emir, sultan, igwe, everything, ẹ kó wa kúrò lábẹ́ local government. It is an insult and an embarrassment. Ó ti ń pọ̀ jù. Níbi tá a bá dé yìí, àwọn ò fẹ́ sí ní under local government mọ́. Nígbà tí ò ń ṣe wípé politician ni wá, tí ò ń ṣe wípé àsìkò wa wà tenured gẹ́gẹ́ bí bàbá mi ṣe pè é, tí ò ń ṣe pé ọdún 4, ọdún 3, ọdún 10, ọdún 8 ni tá bá ti jọba títí láéláé ládàá èyí, títí láéláé ni. Ẹ jẹ́ á wo fídíò.
We are kings, and our ruling is not tenured. But, Your Excellency, please stop giving us query o. You will quote law for us now that you are the one that appointed us. We traditional rulers. And I'm very sure my other brother kings can confirm that. Also, Sultan of Sokoto. We are not competing with you. We are there to complement you in everything we do. We will continue to support your executive powers, but please, please, and please, don't relegate us according to the constitution that we are under the local government chairman. Please help us out in everything we do. We will continue to complement your efforts. We will continue to support your positive initiative. And also, we will continue to put Nigeria first. As you have said, we are barrack, soldier go, soldier come, barrack remains.
Àgbárígídẹ́rígídẹ́rígídẹ́ o. So àti yọdún tí gbogbo wa ti máa ń pe àwọn lọ́balọ́ba, èmi especially ti máa máa pè wọ́n, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lọ́balọ́ba, tí ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé dára fi àwọn lọ́balọ́ba lẹ̀, àwọn ọba ò láṣẹ lẹ́nu mọ́, wípé ìjọba Nàìjíríà ti gbàṣẹ lẹ́nu wọn, àwọn ọba ò lágbára kankan, under local government chairman ni wọ́n wà. Àṣà àwọn kábíyèsí yẹn ń gbọ́ wa, wọ́n wò wá, àṣé kínní yẹn ń dùn wọ́n. Ìyá kíní yẹn dùn wọ́n gan ni o. Èyí tó rí tí bàbá mi Ọọ̀ni tán voice out on behalf of gbogbo ọba ilẹ̀ Nàìjíríà yìí, ìwọ náà kàn imagine iye ọdún tá ti máa fi orí korí, tá ti máa ṣe àpáta lẹ́yìn mẹ́ẹ̀. Ṣùgbọ́n dẹ̀ pé ìjọba bàbá Tinubu wá recognize wọn wípé, ah, ẹ̀yin king king, agbára díẹ̀ ṣì wà lọ́wọ́ yín o. Ṣé bẹ́yìn lẹ súnmọ́ aráàlú jù? Tó bá ní nǹkan tá a fẹ́ ṣe fáwọn aráàlú àbí tá a fẹ́ káràlú ṣe, ẹ̀yin la máa pè, ẹ̀yin ẹ sì máa pẹ̀lú, ẹ sì máa pe àwọn olóyè, olóyè náà pa àwọn ìyálọ́jà, ìyálọ́jà wọn jẹ́ báyìí.
Á dẹ̀ mọ́ bọ́n ṣe máa force ẹ̀ sáràlú lára. Ìjọba bàbá Tinubu ti recognize wọn, ṣùgbọ́n wọ́n ti wá fẹ̀hónú hàn báyìí. Ṣé ó support nǹkan tí bàbá wa Onírìṣà sọ wípé kí ìjọba bàbá Tinubu kó wò ó ṣe fún àwọn king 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 wa? Ẹ má gbé wọn sí under a local government chairman mọ́. Bàbá wọn ló wà insultive, ó wà embarrassing gan ni. Ah, ìtìjú ni local government ibi tí bó o. Ìyẹn ló fi jẹ́ wípé ní any governor tó bá jẹ, any ọba tí ò bá obey governor yẹn, orí àpèrè ẹ̀ ló fi ń ṣeré o, because ìṣẹ́jú kan ti pẹ́ jù, wọ́n yọ bẹ́ẹ̀ ní yọ jìgà àbẹ́yìn orí bọ́n ṣe yọ North Sanusi. Wọ́n yọ Sultan tán, Yusuf yọ Sultan tán, ẹ̀bẹ̀ ló pọ̀ jù. So therefore, okay, tí bàbá Tinubu bá tẹ̀ wá fẹ́ sọ pé wọ́n fẹ́ tú kínní ìṣe báyìí sìn, wọ́n fẹ́ gbé yín kúrò ní under local government chairman, ṣé kán gbé yín sí under state governor ni, àbí kí wọ́n gbé àwọn ọba sí orí state governor? Ẹ bá mi dá sí i, ẹ jẹ́ àjọ bá wọn dá sí i. Ibo irú àbí báwo ni ká ṣe sọ? Ṣé tó bá ti kúrò, tí bàbá Tinubu bá ṣàánú, tó bá wá sọ wípé òkè o, adágbára yín padà, bẹ́ẹ̀ ni wípé ó sọ wípé bàbá Ọbásanjọ́ nígbà tí wọ́n wà ní Aso Villa, tí agbára yẹn ń gògòrò tó ń gẹ̀gẹ̀rà, bẹ́ẹ̀ ní pọ́nlẹ́yìn ni ẹ strip wọn off gbogbo agbára yẹn, àwọn monarchy Nàìjíríà, tẹ́ gbé wọn sí under local government chairman. Kólúwẹ̀ ẹ má lọ jẹ̀bi ni o. Bẹ́ẹ̀ ni pẹ́yìn ni, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin ni, ah, bàbá, ẹ try. Gbà mí, ẹ bọ́rọ̀ òwú yìí ló mú mi ta bọ́nbọ́n bára Ọbásanjọ́ bá mi, ah, bàmí wá ń gé cake. Cake ní nǹkan cake yẹn, tó bá tẹjú mọ́ fídíò yẹn dáadáa, tó wá rí i pé tí daddy, tí bàbá Ọbásanjọ́ bá fẹ́ gé cake yẹn fún wọn, wá kọ́kọ́ wojú ẹ pé irú size wo ló máa fit ẹ náà. Wọ́n wá mú, wọ́n wá gé báyìí, wọ́n á fún ilé lọ́wọ́. Ẹ rí ìtọ́ fún bàmí ọba Olúbàdàn Ládọjà, wọ́n mú cake yẹn sọ́wọ́ wọn. Bàmí Ládọjà gan wo cake, ó wojú wọn pé ẹwọ ẹnu lẹ ẹwọ ẹnu ọkọ lẹ́mìí náà cake. Ibi kẹ́kẹ́ yẹn bá jòkó tómi ní èṣù yà ó dìbẹ̀. Gbogbo wa la máa dàgbà o, àgbà wa ò sì ní ráre. Bàbá Ọbásanjọ́, ẹ mo rí i pé ẹ ń gbádùn ipò àgbà yín, ẹ sì gbádùn ẹ pẹ́pẹ́pẹ́, ẹ túbọ̀ gbé dáyà jù báyìí lọ. Bàbá ẹ, gbogbo wa là á dàgbà tá a dógbó, Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Bàbá Tinubu, ẹ bá wọn wò ó ṣe, torí àwa náà bẹni pé àláìkẹ ẹ má gbé wọn sí abẹ́ local government chairman. Ṣùgbọ́n tó bá tó wá dágbára padà sọ́dọ̀ àwọn báyìí báyìí, ṣé wọ́n á fi support ilẹ̀ káàárọ̀ òjìrè? Ṣé kìí ṣe pé wọ́n tún fi hàn wá léèmọ̀? Ṣé mọ̀ pé àwọn ni wọ́n tà wá lóko ẹrú lọ́dún tó kọ ní ayé ìgbà yẹn? Mo kàn ní ìbéèrè ní orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kó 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 ó ní mò ń jẹ́. Má gbàgbé láti drop comment ẹ̀ sábẹ́ comment section. Ẹ ó dẹ̀ mú fídíò kó mú lọ sínú group ẹ. Ẹ pause and ponder lé lórí, share with anybody ní kí ni àwọn náà rí sí, kí ni ìwọ náà rí sí. Èyí tẹ̀mí rí sí ìhun ni mo sọ yìí. Ire o, kàbìtì.